Why is the heart of men this wicked? Why is darkness trying real hard to overpower light? But in all, no matter how, no matter wetin dem do, wetin dem dey try to do, e no fit ever, ever overpower light at all, at all. My people, still on this justice for Mohbad. No justice, no peace. What you're about to hear is so deep. You're about to hear what you have not heard before. Like, why is the people that are supposed to be fighting for this justice for Mohbad standing against it? Why are the people who are supposed to say the truth being paid and forget that Mohbad was once there for them when they needed him the most? The whole matter, e get as e be, but wetin una wan hear now will blow your mind. Make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Case. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, una own no go ever spoil o. Thank you, thank you, thank you for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
This is what I'm starting with. That is Darosha that put up this. Darosha, gbogbo yín tẹ́ wà pẹ̀lú Mohbad 24 hours kó tó kú, depression ló máa pa yín. Ẹ̀yin olórí burúkú. Did you all notice something? Did you notice in all his explanation, he did not even say what happened to Mohbad? Ṣé pé these people, they have a lot they are hiding. This is my problem with them. When I read his statement this evening, I was devastated. I thought he put a statement up there to tell us, to give us a clue about what killed Mohbad. Ṣé pé òun náà sọ nǹkan tó pa Mohbad? And these are the people that were with Mohbad 24 hours before Mohbad's demise, before kí Mohbad tó kú. Ṣé gbogbo yín rí àwọn people yìí? Ṣé gbogbo yín rí àwọn people yìí? Ṣé gbogbo yín rí nǹkan tí àwọn people yìí ń ṣe? Àbẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ ni? Ó ṣàlàyé gbogbo nǹkan yìí, kò sọ nǹkan tó pa Mohbad. Why are people like this? Kí ni Mohbad ṣe fáwọn people yìí? Ṣé crime ni tí Mohbad fa ẹbí mọ́ra? Ṣé crime ni tí Mohbad mú ọ̀rẹ́ kó wá jẹun? Ṣé crime ni tí Mohbad fẹ́ ìyàwó at the age of 26 years old? Ṣé crime ni? Ṣé crime ni? Mo fẹ́ block ẹnìkan, dúró. Mo ń bọ̀. I want to block somebody. One minute. One minute. Mo fẹ́ block ẹnìkan. Block. Mo ti block ẹni tí mo fẹ́ block. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, gbogbo yín ẹ bá mi sọ. Ṣé crime ni? Ṣé ẹ̀ṣẹ̀ ni Mohbad ṣẹ̀ tó fi kó ẹbí mọ́ra, tó fi kó ọ̀rẹ́ mọ́ra, tó wá jẹ́ pé ikú lẹ wá fi san fún? Is it a crime? Look at what is coming from this stinking mouth of Darosha. Ẹ gbọ́ nǹkan tí Darosha sọ. Ó sọ pé ẹ sanwó fún morgue worker. Ẹni kó òun ló ta pósí fún yín. Ẹni tó ń ṣiṣẹ́ ní ìsà òkú, ṣọ́ ń ta pósí ní ìsà òkú ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń gbé Naija, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi torí ìlú yìí ni mò ń gbé. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń ta pósí ní ìsà òkú ni? Tí Darosha fi feel pé pósí ìsà òkú yẹn ló wà okay fún Mohbad láti sùn sí. Ṣèbó níbi tẹ́ gbé sí for the whole day, for the whole day, kẹ́ tó announce pé Mohbad kú. Why tí Darosha tó ń rush láti ra pósí? Ẹ wá fẹ́ ra pósí. Ẹ jọ̀ọ́, mọ́ṣúárì tó gbé Mohbad lọ yẹn, ẹni kọ́ lọ bá wa investigate ẹni tó ta pósí yẹn. Definitely èèyàn kan ló yọ kúrò nínú pósí yẹn tó dẹ̀ gbé Mohbad sí. Mo dẹ̀ sure ẹ̀ pọ́n máa sọ fún Darosha. Ẹni yẹn máa sọ fún ẹ pé àwọn ò ní pósí, ṣùgbọ́n pósí tó wà, àwọn máa yọ fún yàn ni. He lied about that casket. Exactly. Darosha, I'm putting it to you that you lied about that casket because wọn kì í ta pósí ní mọ́ṣúárì. Mi ì rí mọ́ṣúárì tó máa ti sọ pé àwọn lè ta pósí fún yín because wọn kì í ta pósí ní mọ́ṣúárì. Darosha, you lied. Now, ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé gbogbo yín rántí pé ìgbà tí Mohbad kú, Wọ́n sọ pé bàbá Mohbad sọ pé àwọn bá lọ́ọ̀yà ń bẹ̀, àwọn bá àáfàá ń bẹ̀. Ẹ jọ, kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀? Ta ló pe lọ́ọ̀yà? Ṣé Wùnmí ló pe lọ́ọ̀yà ni? Kí ló dé tó pe lọ́ọ̀yà kó tó pe bàbá Mohbad, kó tó pe àwọn parents Mohbad kan wá witness nǹkan tó fẹ́ ṣe? This same lawyer ni Darosha sọ fún wa sí pé lọ́ọ̀yà àti one PRM, àwọn ló take over gbogbo music kìíní Mohbad. Ṣe rí pé lọ́ọ̀yà yẹn náà, ejò ti lọ́wọ́ nínú? Ṣe rí pé àárín ọ̀tá ni Mohbad wà? Ta ló pe lọ́ọ̀yà ìgbà tí Mohbad kú? Wùnmí, o ti lọ grant interview lọ́dọ̀ àwọn bloggers. Can you please come out and tell us this? If you are hiding what killed your husband, can you tell us, please? Wùnmí, can you tell us who called the solicitor? Wùnmí, ṣé wọ́n ló pe lọ́ọ̀yà? Wùnmí, ṣé wọ́n ló pe lọ́ọ̀yà? Because bàbá Mohbad sọ pé àwọn ti bá lọ́ọ̀yà àtàfà ń bẹ̀ nígbà táwọn dé ilé Mohbad. Kí lẹ pe lọ́ọ̀yà fún? Kó ló jẹ́ tó jẹ́ pé lọ́ọ̀yà ni? Ṣé nǹkan tí mo sọ? Kí ló dé tó jẹ́ pé lọ́ọ̀yà ni next person tẹ́ pé? Olólùfẹ́ yín kú, ẹni tẹ́ nífẹ̀ẹ́ sí kú, ẹni tó love yín kú, lọ́ọ̀yà ni next person tẹ́ pé. Tí ò bá ṣe pé ẹ ti ní planned arrangement, tí ò bá ṣe pé ẹ ti orchestrate ikú bọ̀bọ̀ yìí. Darosha wá sọ pé ṣafẹ́ depress àwọn ni. Darosha, depression ló máa pa gbogbo yín. Àdàbí tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó pa Mohbad, àdàbí tẹ́ ẹ̀ bá náwó nù kú Mohbad. Now, ẹ bá wa pe lọ́ọ̀yà yìí. Ṣẹ́rí, a lot of things are left without talking about. Wọ́n sọ pé ìyá Wùnmí ọlọ́pàá ni. Ṣó ti lo influence ẹ̀ tó ti fi bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀ ni? Because a lot of things are left untouched. Kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀ ìgbà tí Mohbad kú? I thought his father was the first person tó jẹ́ kó débẹ̀ yẹn ìgbà tí Mohbad kú, but reverse was the case. Èèyàn 100 ti wà nulẹ̀ yẹn, wọ́n wá ṣe Mohbad bẹ́ẹ̀ tí ò léèyàn, wọ́n gbé sábẹ́ staircase. Darosha sọ pé òun ti embalm ẹ̀, ipe bóun ṣe embalm bàbá òun nìyẹn ìgbà tí bàbá òun kú. Darosha, Darosha, ṣo ti ń pààyàn tó ti ń embalm wọn ni? Darosha, ṣo ti ń pààyàn fáwọn kan ni? Ṣo ti ń báwọn èèyàn kan pààyàn kan ni bó ṣe pa Mohbad? Because ó sọ pé bàbá ẹ kú. Now, that is not the bone of contention. Ẹ wo bó ṣe ń backlash bàbá Mohbad ìgbà tí a rí òkú yẹn. Ẹ bá wa pe lọ́ọ̀yà, kẹ́ bá wa bí pé ta ni next of kin Mohbad. We need to know his next of kin. Ṣé gbogbo yín rántí ìgbà tó ń sin bàbá, ìgbà tó ń sin Mohbad, tí gbogbo wa rí ọrùn Mohbad pò ti ṣẹ́nu pósí? Ṣé gbogbo yín rántí bí gbogbo wa ṣe pariwo pé ta ló ṣí ọrùn, ta ló ṣí ọrùn? Ẹ jọ̀ọ́, ṣé Darosha ti kú ńgbà yẹn ni? Why didn't Darosha come out to exonerate himself? Just because some stupid, wicked, evil people, they are now supporting you. They are telling you people they will be there for you. They are going to fight you to win this case. Let me tell you, tí ọba ayé bá jẹ́ kẹ́ win ẹ̀, ọba ọ̀run ò ní jẹ́ kẹ́ win ẹ̀. Gbogbo yín lẹ máa lọ pàdé Mohbad níbi tó lọ. I don't know Mohbad and I have nothing to gain in all this fight I'm fighting for Mohbad. But ọmọ lọ́mọ ni, ọmọ tó ní ògo ni, ọmọ tí ó ní nǹkan tó wá ṣe láyé ni. Bóyá nínú orin ẹ̀gan, a máa rí àwọn tó máa yọkàn padà, a máa rí àwọn tó máa sọ nǹkan burúkú náà ayé wọn di oríire. Ìgbà tó ń attack bàbá Mohbad, tó ń bú bàbá yẹn, ẹ jọ, ṣé Darosha ti kú ni tí ò bọ́ta wá sọ̀rọ̀ ẹ̀? Wọ́n ti plan ẹ̀, wọ́n ti sọ bó ṣe máa sọ, ó wá bọ́ta, ìwọ sọ pé ó wá ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé. Why tó ṣe ṣàlàyé ní first day tàti attack bàbá yẹn? Ó máa ṣàlàyé. Darosha, ó máa bọ́ta until ìgbà tó sọ pé o ti change email address Spotify Mohbad, ipò dẹ̀ ń gbé mọ́tò Mohbad kiri, ó wá lọ plan pẹ̀lú àwọn tẹjọ́ ń sọ̀rọ̀. Gbogbo nǹkan tó sọ síbí báyìí, ó ever sọ the last time torí Mohbad, ó sọ kú tó pa Mohbad. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Àyàfi tó bá jẹ́ pé ìgbà tí Mohbad wà láyé kò dá sí yín, tí ò bá tiẹ̀ wá dá sí yín gan, ṣé kú wá ní èrè ẹ̀ṣẹ̀ ni? Tó bá yẹ pé ó ń kóbìnrin bí Wùnmí ṣe sọ pé ó ń kóbìnrin, ṣé ikú lè rí ẹ̀ṣẹ̀ Mohbad ni? Tí Wùnmí tún dákẹ́, tí ò bá wa tàn mọ́lẹ̀ sí ikú tó pa ọkọ ẹ̀, Wùnmí, Ọlọ́run á fìyà jẹ. Àdàbí tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ni Mohbad ṣẹ̀ ìgbà tó lóyún tó gbà lọ́wọ́ ẹ̀. Àìmọye olórin tó jẹ́ pé wọ́n máa fún obìnrin lóyún, tó bá sọ pé àwọn lóyún, wọ́n máa sọ pé àwọn kọ́ làwọn ní kó lọ wá bí bó ṣe máa ṣe. Bọ̀ ẹ force bọ̀bọ̀ yìí, ẹ tì sínú wedding àpàpàǹdodo, ẹ tì sínú Introduction àpàpàǹdodo, just because ẹ ti plan gbogbo bẹ ṣe máa pa, bẹ ṣe máa gbógun ẹ, bẹ ṣe máa ṣe, ẹ dẹ̀ plan ẹ, ẹ dẹ̀ succeed. Bọ́ ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ succeed. Ọ̀run á jẹ yín níyà, ọ̀run á mú yín lọ. Kò sí bẹ ṣe lè gba gbogbo ogun Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ nù kọ́ ẹ̀, kò sí bẹ ṣe lè pín nǹkan ẹ̀, ọ̀run lẹ ti máa lọ jẹ́. Ìgbà tí lọ́ọ̀yà dé inú ilé Mohbad, a good lawyer tó dẹ̀ rí pé Mohbad ti kú, why tó ṣe advice wọn? I'm gonna block you, I'm gonna block you. Ẹ̀yin olórí burúkú apọkọjáyé, ẹni tó bá ti comment tó sọ nǹkan kan báyìí, máa block yín ni. Ìgbà tí lọ́ọ̀yà ṣe bí professional ni lọ́ọ̀yà, ìgbà tó débẹ̀ yẹn, ìgbà tí lọ́ọ̀yà débẹ̀ yẹn tó rí pé Mohbad kú, ẹjọ́ ẹ̀yin ẹ bá mi máa love and like, ẹ máa comment. Ẹjọ́, kí lè tọ́ lọ́ọ̀yà tó jẹ́ kó ṣe? Kí ló jẹ́ kí lọ́ọ̀yà ṣe? Ó jẹ́ kí lọ́ọ̀yà pe ọlọ́pàá, àbí kó sọ pé no, ojú òun nìkan kọ́ ló máa rí eléyìí, àbí kan tí mo sọ yẹ yín bọ̀? Kí ni lọ́ọ̀yà ṣe? Lọ́ọ̀yà náà dákẹ́ síbẹ̀. Wọ́n sáré ń change gbogbo nǹkan tó jẹ́ kán change. Àmọ́ bó ṣe ń lọ, ó ṣẹlẹ̀ sí bàbá olówó kan tí mo mọ̀ ń gbà kan. Bó ṣe kú báyìí, lọ́ọ̀yà níyàwó ẹ̀ kọ́kọ́ pé. Wọ́n change everything, gbogbo will bàbá yẹn lọ turn around. Kí ló jẹ́ pé Mohbad kú, lọ́ọ̀yà lọ pé? Ẹ bá wa gbàgede ọ̀rọ̀ la wà yìí, ẹ bá mi tàn mọ́lẹ̀ sí i. Lọ́ọ̀yà Mohbad kú, lọ́ọ̀yà lẹ pè, tí ò ń ṣe ọkùnrin tó yẹ pé ó níyàwó púpọ̀. Tí lọ́ọ̀yà should be, that is Mohbad's lawyer. No, it is not the same lawyer, different lawyer ló ṣiṣẹ́ pẹ̀lú bàbá Mohbad. Mohbad ní personal lawyer tiẹ̀. Wáyé tó jẹ́ pé ìgbà tí Mohbad kú, lọ́ọ̀yà lọ pè? Ṣé Wùnmí pè láti wá yí gbogbo nǹkan padà ni? Ha, conspiracy wọ lọ́hùn. Ah. Lọ́ọ̀yà yẹn dẹ̀ débẹ̀, ó rí i pé wọn ò tí ì pọlọ́pàá, ó rí i pé wọn ò tí ì pé anybody, wọn ò tí ì pa àwọn òbí Mohbad. Lọ́ọ̀yà náà dákẹ́ síbẹ̀. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, iná ọmọ ò ní jó yín, ẹ̀ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì yín. They are really covering a lot. Lawyer ti change everything in that document. Mo lè fún gbogbo ayé mi bet. Nǹkan tí lọ́ọ̀yà yẹn wá ṣe nìyẹn. Ó ṣẹlẹ̀ sí family kan tó súnmọ́ mi ní tí mo mọ̀. Nǹkan tí lọ́ọ̀yà yẹn wá ṣe nìyẹn. Ó wá change everything. Wùnmí bọ̀jẹ́ ìsọkíní kan fún ẹ. Tí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ máa fara wọn. Wùnmí, kò sí gbogbo bí tó lè sáde, kò sí gbogbo owó tó lè ná, ó mà lè bribe Ọlọ́run. Ọlọ́run lọ bá dákẹ́dájọ́. Kí ni mo sọ? Ọlọ́run ni ọba dákẹ́dájọ́. Bíbélì mi jẹ́ kó yé mi pé èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Tó bá jẹ́ rere ni, tó bá jẹ́ bí ni, wàá jẹ́. Ilé ayé láti máa jẹ̀yà iṣẹ́ wa. Ayé àtijọ́, ṣé ń gbọ́ mi? Lọ́ máa sọ pé wọ́n ti gbàdúrà, wọ́n ti tọrọ àforíjì, wọ́n ti fi wọ́n sílẹ̀. Ọlọ́run ìsìn, Ọlọ́run pay as you go ni. Wùnmí, for you keeping mute lásán, ipe ò bá wa tàn mọ́lẹ̀ síkú tó pa ọkọ ẹ, ìyà ni fún ẹ, ẹjọ́ ń bẹ lọ́hùn fún ẹ. Tó tún wá túmọ̀ sí pé o tún wá mọ ikú tó pa bọ̀bọ́ yẹn, o tún wá keep mute, ẹjọ́ ń bẹ lọ́hùn fún ẹ. Lọ́yà tó débi tí Mohbad kú sí, tó rí pé ẹ pé ọlọ́pàá, ẹ ní police report, tó dẹ̀ jẹ́ kí bàbá Mohbad gbé òkú ọmọ yẹn kó máa gbé dùgbàdùgbà, tí ò sọ nǹkan kan, ìwọ lọ́yà yẹn, o ti ń ṣe ẹjọ́ tipẹ́, ṣùgbọ́n gbogbo ẹjọ́ tó máa ṣe láti sìn lọ, ó máa against you ní lórúkọ Jésù. Ha! Ẹ̀yin Nigerians, ẹ bá mi love and like mọ̀ pé ń wò mí. Àní kú sípò ká o, àní jìyà ẹgbẹ́ lórúkọ Jésù. Ọlọ́run á ṣe ètò dá, Ọlọ́run á ṣe ètò dá bọ́. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ràn yàn lọ́wọ́ náà, àwa náà la máa ṣe. Exactly. And it is not the politicians alone. 90% of the citizens, they are wicked. Ẹ wo tí Mohbad ń sìn, ẹ wo ikú tó pa Mohbad ń sìn. Ẹ jọ, ṣé politicians ló pa? Ṣé politicians àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad tó pa?
Ṣé politicians wà ń bẹ̀ tó mọ nǹkan tó pa tí gbogbo wọn dẹ̀ ń dákẹ́ tó ń sọ? Ṣé politicians ni?
This is so very touching. How on earth Mohbad don do wrong to say make Darosha stop to dey roam about, make e come stay with am as family? Seriously, Mohbad was surrounded by enemies he called family. Why I say enemies be say him e use one mind take follow dem, but then dem use double mind take follow am. According to the news, they say na Papa Mohbad na him say, kai, this one wey Darosha dey no work, make him come stay with him nephew, make dem live together. At least that way, one or two things go dey gum am. And based on say Mohbad na celebrity, maybe if e dey carry am dey waka, one or two persons go see am, go wan give am work. Na the motive be that. Now this person accepted you even at the detriment of his happiness, because he no go just fit talk say no to wetin him father talk, make him allow you, Darosha, to dey for your abject poverty. And since they say brothers, family remains family and should not be tampered with, e carry you say make you come stay. At the end of the day, you cannot just pay him that last respect by telling the world what happened to him. Rather, e kpai finish, dem call you make you embalm am, you embalm am. Later come out, come dey talk say you no embalm am again. Chai! This Mohbad case has really opened our eyes to things. E don really open our eyes to so many things. So many things. We've really learnt a lot. We've learnt even the hard way. Say, no be everybody wey you got their back na im get your back o. Say in anything wey you dey do, make you look before you leap. Say if you don go, you don go. If e be for you, no be all your family member go stand with you. If e sup, even those people wey na dem enjoy you pass, dem fit turn their back on you. Na im be this one so. Iya Mohbad on the other end, she just dey after money, to collect money from left, right, front, back and center, collect donation. Mohbad matter don become wetin dem dey use do trade by barter because of the money that was involved. You no fit fight for justice for your son. Wunmi, 72 hours you went to show with him, you came back with him, there was a fight, everything happened. E kpai, you cannot give simple one good sentence, one good explanation. This is what happened to Mohbad. If only they even come out talk say, as Mohbad wake up in the morning, he just fall for staircase, very simple and short. E for even better. But this one, if you no talk say na ear infection, you go say na NDLEA, you go say na only you dey talk 100 things. And you claim you love Mohbad. God is watching. God is watching. And that same God will judge each and every one of you. Because Mohbad never did wrong to have brought you people together, to have come in contact with you people. God is watching. My people, make una come chook mouth for inside this matter. Wetin be una own take? Let's interact via the comment section. Thanks for watching, guys, and see you guys in my next upload. Let's interact via the comment section, and make una no forget to share this video. Make una share. Na the only way una go fit support this brand be this. Bye for now.